Ẹ gbogbo ẹmọ bíbí yòó káàkiri àgbáńlá yìí, orí kan lójú ọmọ Yorùbá náà la wà. Tẹ́ ẹ bá wo àdúgbò tá a wà yìí dáadáa, àdúgbò yìí ní oríta Àgbòwó. Àgbòwó, gbogbo ẹni tẹ́ bá ń bá Gbowó ṣe rí níbi ọdún 3, 4, 5 sẹ́yìn, ẹ ṣàwùdà fọlọ́n pé ìdàgbàsókè gangan tí ń pè ní ìdàgbàsókè pàápàá nítòótọ́ ó ti dé Ìwó àti agbègbè rẹ̀. Agbowó la wà yìí o nínú Ìwó. Ẹ̀yin wa, tẹ́ ẹ bá jọmọ bíbí ìlú Ìwó, tẹ́ ẹ ti ìgbà kan bí ọdún 10, 7, 5 sẹ́yìn tẹ́ ẹ ti dé Ìwó kan yìí, bá Gbowó ṣe rí lọ́wọ́lọ́wọ́ èrè o. Tá a bá ti wá kù ní, mo fẹ́ gbé yín débì kan, ẹ máa bá mi ká lọ. Tẹ́ bá wo bí dáadáa, ẹ rí i pé ọ̀nà tó lọ sí Èjìgbò lélẹ̀, Bòdè, àwọn ìlú yòókù mọ́ra wọn, Ìwàrà nǹkan kan, ọ̀nà tó lọ síbẹ̀ lélẹ̀. Ní ta gbọ́ ni pé wọ́n ti ń ṣe ọ̀nà yìí bọ̀ láti Èjìgbò. Ta gbọ́ pé wọ́n ti ń ṣe é bọ̀ ìjẹ́ pé àwọn tí débẹ̀, ṣùgbọ́n tá a gbọ́ ni pé wọ́n ti ń ṣe é bọ̀ ọ̀nà yìí bọ̀ láti Èjìgbò. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń wò yìí, òun lọ̀nà tó lọ sí Ògbómọ̀ṣọ́, Ìlọrin, Ọbamóró, Ìkónífin, Ifẹ̀ Ọ̀dàn, bámbámbámbám tó fi lọ já ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ wá rí ọ̀nà ilé tẹ́ ń wò yìí, òun lọ̀nà tí ó lọ já sí Odò Òrì, ọ̀nà odò tẹ́ fi bọ́ sí gbangba Odò Òrì, ojú ọ̀nà alábala méjì tán sí lọ́wọ́. Ọ̀nà ilé tẹ́ wá ń wò yìí tó sì kẹrin, òun ni ọ̀nà tí tágbàjá sí Fèsù, tágbàjá sí Fèsù. Tẹ́ pé tá a bá fẹ́ gba oríta Odò Òrì, òun lọ̀nà tuntun tí wọ́n ẹ̀sẹ̀ ṣe tágbàjá sí Fèsù, tá fi máa lọ sí èké yìí tá a bá fẹ́ máa lọ bóyá Ìbàdàn àbí Èkó àbí kàbí náà gbòòrò owó ni. Wọ́n á fẹ́ mú yín débi ìjọba ṣe gbìyànjú tó níbi tá a wáyé tí gbogbo ẹ̀dùn wò dáadáa. Bó ni ọba ṣe dùn tó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá lè, torí kò fẹ́ sí ọ̀nà tí ìjọba dà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n bá ti da ọ̀nà, wọ́n ò fi iná sí. Kódà kò bá dáa jù kíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kẹ́ bá ní wo oríta Gbowó yìí, kí iná kan ó dúró níbi tá a wà yìí, ó bó ibi ilẹ̀ kí mọ̀lẹ́ ọ̀tàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú lórí ọ̀nà tí mo fẹ́ fi hàn wá.
Orúkọ mi ni Mákindé Rọ̀kì Fèsù Gbẹngbẹlẹ́kú, ọlọ́jà sí Èjìgbò Road bí oríta Gbowó lá Fèsù.
Yóò fi já sí ọ̀nà òpópónà márosẹ̀ Ìbàdàn sí Òṣogbo
Òpópónà márosẹ̀ Òṣogbo yìí lọ́wọ́. A ṣe rò pé ìjọba ìkẹsẹ̀ lè wọ àdúgbò wa torí ọ̀nà yóò wọ́ sí gan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà náà bá mú ọ̀nà yìí wá. Ní gbogbo ọ̀nà tí wọ́n ṣe bó ṣe kò tó ń wo ọ̀nà yìí nìkan ni kò sí iná níbẹ̀, tó fi jẹ́ pé ìdí ṣe ní ìsìn gan ìmọ́lẹ̀ ti tàn bẹ́ẹ̀, àti rí ìmọ́lẹ̀ títì, wọ́n tó kù ìmọ́lẹ̀ ti iná lókè. A rọ gómìnà òun ká bá wa jígìrì sí láti bá wa ṣe ìmọ́lẹ̀ Gbẹngbẹlẹ́kú Fèsù.
Kí àlejò wa tí Orúkọ mi ni Àfáà Noah Asimi, ní chairman àdúgbò yìí.
Òpópónà.
A kí gómìnà wa tọ́já sí pé tọ̀ wọ́n ṣe gudugudu méje yàyà fún yàyà mẹ́fà fún wa ní community ọ̀dọ̀ wa yìí, tọ́já sí pé tọ̀ bí 20 ọdún sì ṣe ààrò kan pé ọ̀nà yóò rí báyìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Adémọ́lá, kọ́lọ́run ọba láàyè lọ kọ́ bá ní gbé wọn lọ́wọ́ sókè o, kó jẹ́ kí wọ́n ṣe lẹ́ẹ̀kejì, torí àdúgbò wa yìí ó tó yàtọ̀ sí, so inú wa dùn gan ní ọ̀pọ̀lọpọ̀, àtọrọ̀ ajé wa ó tó yàtọ̀ sí. Gbọ̀ntẹ́yà wa ń táyì tọ́já sí pé tọ̀ àwọn bàbá wa wọ́n ní yinyinyinyini kẹ́ni ó sì mí, ṣùgbọ́n tó wá tó kù tí a fẹ́ kí wọ́n bá ní ṣe, so gbogbo ọ̀nà tí a ń ṣe pátá kò sí kan tí wọn ò fi solar sí, ṣùgbọ́n ọ̀dọ̀ tí àìní kan náà ní ààrí solar lọ́dọ̀ wa yìí. Tó wàá rọ gómìnà wa, Ọlọ́run bá láǹlọ yóò gbìyànjú lọ́wọ́ sókè, wọ́n sì jẹjà ètí gómìnà àpótí tí wọ́n gbé ní tí a fẹ́ dì, Ọlọ́run bá láǹlọ yóò jẹ́ kí wọ́n wọlé. Á rọ̀ wọ́n, wọ́n wà sí láàánú, wọ́n tó bá ní jígìrì láti lè bá ní ṣe solar tí àwa náà máa tan solar ní street wa, torí gbogbo solar ní wọ́n ti ṣe káàkiri gbogbo ọ̀nà tí wọ́n ti ṣe, ìdíwọ̀n ìdí ìparí gan wọ́n ti ṣe solar sí. Tó wàá rọ gómìnà wa, Ọlọ́run bá láǹlọ yóò bá ní bọ̀ láṣìírí, kò ní dá wọn dúró nígbà kọ̀ọ̀kan. Orúkọ mi ni Noah Asimi Àdìsá, tí mo jẹ́ alága community àdúgbò yìí.
Pàápàá ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń bọ̀ wálé léyà, tẹ́ ti wálé tipẹ́, tẹ́ bá ń bọ̀ láti Èkó, Ìbàdàn, Ṣàgámù, Ìjẹ̀bú àti gbogbo ìlú yòówù tẹ́ ti ń bọ̀, tẹ́ gbà Ìbàdàn kọjá wọnú Ìwó, ọ̀rọ̀ yẹn tẹ́ sì tẹ́ pé Agbowó lẹ kọ́ ilé sí, àbí tẹ́ pé Agbowó níbi tẹ́ fẹ́ lọ, àbí ẹ̀ ń lọ sí Bòdè, Ìfònífin, Ògbómọ̀ṣọ́, Ìlọrin kankan, ọ̀rọ̀ yẹn ò jẹ́ mọ́ kẹ́ wulẹ̀ já sí odò ìmọ̀ kẹ́ tó lọ, kẹ́ tó mọ́ lọ bí tẹ́ ń lọ. Ẹ̀yin sáà yà wọlé ń bì báyìí, ọ̀nà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá yìí, ọ̀nà ẹlẹ́gbà tẹ́ mọ̀ tọ̀ lọ tẹ́ fi já Agbowó, ẹ lè gbàbẹ̀ lè gbogbo, ẹ lè gbàbẹ̀ lọ Ògbómọ̀ṣọ́. So ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí táwọn aládùúgbò yìí tọrọ lọ́dọ̀ ìjọba náà ni pé gbogbo ọ̀nà bọ́nà tí wọ́n ṣe nílùú ṣe pọ̀ tó, pàápàá jùlọ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ti fi iná sí eléyìí tó àwọn àbíjẹ́ ti ṣe tipẹ́tipẹ́. Àwọn aládùúgbò yìí sọ pé àwọn ọ̀rọ̀ ìjọba kan dákun bí wọ́n ṣe tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àdúgbò tí wọ́n ti dà, kán bá wọn tan ìmọ́lẹ̀ sí ibi náà. Ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì Ojú Ọmọ Yorùbá, òun náà la wà. Fún ìpolówó ọjà tàbí èyíkéyìí ayẹyẹ, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Kò jù báyìí lọ.